Gbogbo ẹ̀dá tó tọwọ́ bàpò tán fún wa lówó, gbogbo ẹ̀yin tẹ́ tọwọ́ bàpò tẹ́ ṣàánú fún wa o, òkè òkè lọ́wọ́ afúnni yín ó máa gbé. Alihamdulilayi, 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 alihamdulilayi rọ́bìlì alamin. Adúpẹ́ fọlọ́wọn ọba. Gbogbo ẹ̀yin tẹ́ ràn wá lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ dúró tì wá, gbogbo yín pátá níye yín, Ọlọ́run á bá wa dúró tì yín. Ẹ ní dààmú o, ẹ ní fojú sunkún ọmọ o, ọmọ yín ò ní sọnù. Inú mi ń dùn, bínú mi ṣe ń dùn pẹ̀lú ìrànlọ́wọ́ yín tẹ́ ẹ ṣe fún wa, tí a pè yín tẹ́ ẹ sọ pé ta ni wá, tẹ́ ẹ dá wa lóhùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá mi lóhùn, tẹ́ ẹ dá mi lóhùn, Ọlọ́run bá mi dá yín lóhùn. Gbogbo tẹ́ bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á máa ṣe fún yín ni. Ọmọ yín ò ní sọnù, ẹ ní fojú sunkún ọmọ o. Ọlá nàbí Muhammad, ọlá láhìláhìlá, ọlá láháùlà wàlá kùwátà ilá bìlá ìlàlí ìlà azim. Wọ́n ti fọmọ wálẹ̀, wọ́n ti gbowó, wọ́n ti fọmọ wálẹ̀ lálẹ́ yìí, wọ́n ti gba owó wọn ó pé pérépérépéré báyìí, wọ́n fọmọ wálẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ràn wá lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ràn wá lọ́wọ́, ha, Ọlọ́run ò ní dójú tì yín. Ọlọ́run á máa bá wa dúró tì yín. Ọlọ́run ò ní dójú tì yín. Ọmọ yín ò ní sọnù, ẹ̀ ní fojú sunkún ọmọ o. A dúpẹ́ fún yín gan-an. Jazakumullahu khairan. A dúpẹ́ fún yín. Wàrà fana ọmọkánà àléyà. Salamu aleykum wa rahmatulahi wa barakatuh. Alhamdulilayi.